Bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Speak to God your creator.
Agbára jíǹde.
The power of resurrection.
Wá ṣèyanu tuntun nínú ayé mi.
Come and do good wonders in my life.
Ìyanu tí ò ṣẹlẹ̀ rí.
New wonders that never happened.
Wá tayé mi bẹ̀rẹ̀.
Come and start with my life.
Láàárọ̀ ìtayé mi bẹ̀rẹ̀.
This morning, start with this wonder.
Ìyanu tí ò ṣẹlẹ̀ rí.
Miracle that's never occurred before.
Nídìílé bàbá àtìdílé ìyá mi.
My father's and mother's house.
Wá ṣẹlẹ̀ láyé mi.
Come and happen in my life.
Ìyanu tuntun.
New miracle.
Ìyanu àwámárìdí.
New wonders can never be understood.
Wá ṣèyanu láyé mi.
Come and do this in my life.
Ọmọ rẹ ńkọ́?
What about your children?
Ọkọ rẹ?
What about your husband?
Aya rẹ, àwọn aláàánú rẹ?
Your wife and your benefactor.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Our Lord. Amen. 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 In Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
we thank you for you love us.
Àǹfààní ńlá lẹ fún wa láti jí láàárọ̀ yìí.
This is a great privilege for us to wake up this morning.
Kì í ṣe pé a jí nìkan, ẹ ṣaláàbò lórí ẹ̀mí wa
You have protected our souls and our body system.
àtàgọ́ ara wa. Ẹ ṣaláàbò lórí àwọn ọmọ wa.
You have preserved our children.
Ẹ ṣaláàbò lórí aya àtọkọ.
You protected wife and husband.
A fògo fún yín, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Thanks in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray all the spirit of poverty, the spirit of wretchedness, the spirit of lack, I command
Gbogbo ẹ̀mí òṣì, ìjọba òṣì, ìmísí òṣì, mo pa á láṣẹ. Ẹ jáde inú àwọn èèyàn mi lórúkọ Jésù.
in Jesus' name.
Gbogbo ọwọ́ tí òṣì ń lò lórí yín,
All the hand that wretchedness is using upon your life, all the power of lacking in your life,
agbára tí àìní ń lò lórí yín, ìmísí tí ìjọba òkùnkùn ń lò lórí yín,
spirit of the kingdom of poverty,
lónìí a baṣẹ́ wọn jẹ́.
And we destroy them in Jesus'
Lórí rẹ, iṣẹ́ ọ̀tá bàjẹ́ lórúkọ Jésù.
Destroy in Jesus' name.
Látòní lọ, ó mọ ga sí i,
As from today, you will be elevated.
ó mọ pọ̀ sí i,
You will be in abundance.
ó lọ́lá, ó lówó.
You will be in wealth and riches.
Ó yá, ẹ lọ jẹ́ èèyàn lórúkọ Jésù.
Become someone in Jesus' name.
Ọlọ́run tí mo ń connect ẹni.
God that do connect someone.
Gbogbo bí olóore yín wà, gbogbo bí aláàánú yín wà, Bàbá tí mo ń so olóore pọ̀ pẹ̀lú èèyàn, Ó yá, kó so yín pọ̀ pẹ̀lú olóore yín lórúkọ Jésù.
Where your benefactors are. Where your merciful ones are. That connect someone. With your benefactors in Jesus' name.
Ẹni tí ó ṣe ń lóore níbikíbi torí ó wà báyìí, ó yá, kó gbóhùn Ọlọ́run
The one that is going to do you good. Wherever he may be, you should hear the word of God because of you, because of your children.
nítorí rẹ, nítorí ọmọ rẹ. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so.
Lónìí, ìbùkún yẹn sọ̀kalẹ̀.
Today, blessing descend it.
Lónìí, ẹ rọ̀jò ìbùkún yín sọ̀kalẹ̀.
Today, the rain of blessing, those that are here, and you should come and meet their needs, solve their problems, Elevate them.
Gbogbo àwọn tán wà níbí, ẹ tá ìní wọn, ẹ yanjú ọ̀rọ̀ wọn, ẹ gbé wọn dìde. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Them do so.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
God, we pray in Jesus' name, our Lord. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seats.
Mo kí yín kú oríire ní òwúrọ̀ yìí
I congratulate you this morning
pé o lè wà níbí.
that you are opportune to be here.
Ọ̀nà láti dìde,
The way to be elevated,
ọ̀nà láti jẹ́yàn,
the way to become someone in life,
ọ̀nà láti rógolo.
The way to use your glory,
Ẹni tí ó bá ti dára ẹ̀ mọ̀
the one that identifies his or herself that you are a glorious child,
pé ọmọ ológo lòun, tí dẹ̀ ń sáré nítorí ògo,
and is striving because of glory,
mo kí ọ kú oríire.
I congratulate you.
Ọmọ ológo kì í jókòó sójú kan o.
A child of glory don't stagnant in a place.
Wọ́n á ṣiṣẹ́,
He is going to work.
wọ́n á gbàdúrà,
He is going to pray.
wọ́n á nírètí,
He is going to have the hope.
wọ́n á nígbàgbọ́,
He is going to have
Wọ́n á nífẹ̀ẹ́ sí Ọlọ́run tó máa ń ṣe.
He is going to have the love that God that can do it.
Ẹnìkan wà tó lè yanjú ọ̀rọ̀ ẹ.
Someone can solve your situation.
Ó tún jọ ẹnìkan lọ.
And he supersedes another one.
Alágbára tó dá ọ ni.
The powerful one that created you
Ó ní máa ń sòyàn pápọ̀ fún re.
is the one that connects someone to goodness.
Ó ní máa ń fayọ̀ wá ní rí.
Is the one that can locate you with joy.
Láàárọ̀ yìí, màá bá ẹ sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I will talk to you on this topic.
Àìní rẹ ti tán.
It has been finished.
Àìní rẹ ti tán.
Your lacking has finished.
Ìnira rẹ ti tán.
Your suffering is no more.
Ìṣòro rẹ ti tán.
Your problem is over.
Lónìí, mo bá sọ̀rọ̀ lórí bí a ṣe lè dìde nínú ọlá,
I'm going to talk to you how we can be elevated in riches, in glory, and in blessing.
nínú ògo àti nínú ìbùkún. Ìbùkún wà fún gbogbo ènìyàn pátá.
Blessings is for everyone.
Gbogbo ẹni tọ́lọ́run dá,
Anyone God has created and that is doing the will of God, that have the belief in God,
tó ń ṣèfẹ́ Ọlọ́run, tó nígbàgbọ́ nínú Ọlọ́run, gbogbo wọn nìbùkún wà fún.
Everyone blessings are for.
Ṣùgbọ́n àìní rẹ ti tán lónìí.
But your lacking is no more today.
Àìní ọmọ rẹ,
The lacking of your children, the lacking of your husband, The lacking of your wife.
àìní ọkọ rẹ, àìní aya rẹ. Kí náà ń pè láìní?
What do we call lack?
Àìní ní ìṣòro kan
A lack is a particular problem
tó débẹ̀ nìkan tí ò rí yanjú.
that is before someone that can never be solved.
Àìní ní wàhálà kan tẹ́nìkan ń là kọjá.
Lack is a problem that someone is passing through.
Ṣùgbọ́n kò rí owó yanjú ẹ̀.
He did not have the money to solve it.
Ẹnìkan ó sick,
Someone is sick and is in sickness.
ó ń ṣàìsàn. Bọ́tọ́ yẹ kó lọ hospital.
Must go to the hospital, but he did not have the money to go to the hospital.
Kò rówó tí ì lọ hospital. Àìní níṣòro ẹnìkan.
Lacking is the problem of someone.
Ó fẹ́ kọ́lé, ó fẹ́ lo mọ́tò.
He wants to build a house. He wants to use car,
Ṣùgbọ́n wọ́n ń fa aago rẹ̀ sọ́wọ́ sẹ́yìn.
but he's been dropped back.
Àìní rẹ ní ìṣòro kan tó lè dá yanjú.
Your lacking is the problem that you cannot solve by yourself.
Àìní rẹ ní wàhálà kan tó ń face tó lè dá yanjú.
Your lacking is the problem you are facing and you can never solve.
Tó bá gbé wá sọ̀dọ̀ Jésù,
If you come with Jesus, He is going to solve it for you.
yóò bọ̀ yanjú ẹ̀. Tó bá lè gbé wá sọ̀dọ̀ ẹni tó dá ọ,
Come to your Creator, God that owns the heaven and earth, He is going to solve it.
Ọlọ́run tó ní ọ̀run àti ayé, yóò bọ̀ yanjú ẹ̀. Tó bá lọ́mọ kan, ó kàwé,
If you have a child, he is well read,
ó parí ilé ẹ̀kọ́ pé,
he has completed his school, he learned an apprentice,
ó kọ́ṣẹ́, ó parí iṣẹ́ kíkọ́.
and he has finished this apprenticeship.
Ṣùgbọ́n kò sáṣeyọrí fún un.
But there is no success for that person.
Àìní nínú ilé yín.
It's a lacking in your family.
Àìní nínú ilé yín.
It's a lacking in your family.
Àìní ní ẹni tó ń jẹ gbèsè.
The lacking is the one who is in debt.
Tó bá ń jẹ gbèsè, ntó ní òtó ni.
If he's in debt, what you have is not sufficient for you.
Ntó ní òtó ná ni.
What you have is not sufficient for you to spend.
Ìbùkún rẹ ò tí ì pọ̀ dáadáa.
Your blessing is not in abundance.
Gbèsè ó fẹ́ wáyé torí pé o fẹ́ ṣe rere.
Debt will occur because you want to do good.
Torí pé o fẹ́ làlùyọ.
Because you want to excel.
Gbèsè ó fẹ́ wáyé.
And debt will usually occur.
O fẹ́ ralẹ̀ láwìn.
You want to buy a land in debt.
O fẹ́ ra mọ́tò láwìn.
You want to buy a car in debt.
Gbogbo nǹkan àwìn àwìn ló fẹ́ máa ṣe.
Everything on credit you want to do it.
Nǹkan rere ń wọ̀ láti ṣe.
You want to do good things, but there is no money.
Ṣùgbọ́n kò sówó. Ṣùgbọ́n gbà tá àìní bá tán nú ayé rẹ,
But when there is lacking has finished in you, what you are going to observe firstly,
ohun tó kọ́kọ́ rí ni pé ó máa bu owó nú owó.
You are going to take money out of money.
Tó bá bu 20 million,
If you can take out of 20 million, before you spend 20 million, 200 million will have come into your account.
kó o tó ná 20 million tán, 200 million ti wọ ọbẹ̀ padà. Àwọn onígbàgbọ́ rò pé àwọn ò lè jẹ́ èèyàn.
The believer thought they can never become someone.
Àwọn onígbàgbọ́ rò pé àwọn ò lè lówó.
They believe they can never have money.
Àwọn onígbàgbọ́ rò pé àwọn ò lè dìde láyé.
Believer said I can never be uplifted.
Ta ló ń sọ bẹ́ẹ̀ fún ọ?
Who is saying that to you?
Àwa gan lọ́lọ́run dá pẹ̀lú owó yìí.
God has created us with riches.
Àwọn agbára òkùnkùn jagbà máa lọ ni.
It is the power of the darkness hijacked it from us.
Ìdí rẹ̀ táwọn onígbàgbọ́ tí wọ́n fi ń rìn kiri lásán.
Why the Christians are
Àárí àwọ̀ ìgbàgbọ́ nú ayé wọn.
No sign of belief in them.
Ìjọ máa wà,
And the church will be, and there is no rich people in them.
kò ní sólówó láàrin wọn. Nínú ilé, kò sólówó.
In the house, there is no Rich person.
Inú ẹbí kò sólówó.
The family, there is no rich person.
Olúwa ló ń délé ni.
And God said He has come today to come and meet your needs,
Láti tán àìní rẹ. Láti mú ṣòro rẹ tán.
to make your problems over, to solve your problems,
Láti yanjú ọ̀rọ̀ rẹ. Àti láti dáhùn sí ọ̀rọ̀ rẹ.
and to answer to your problems.
Jẹ́ ká bẹ̀rẹ̀ àti inú ìwé Jòhánù, ìrere Jòhánù.
The book of Gospel according to St. John, chapter 1.
Orí ìkíní. Ìrere Jòhánù orí ìkíní.
The book of St. John, chapter 1.
Ìrere tí a ti ọwọ́ Jòhánù kọ orí ìkíní.
The Gospel according to St. John, chapter 1.
Ìwọ wo ẹsẹ̀ 45.
Come and look at verse 45.
Ẹsẹ̀ 45.
Verse 45.
Fílípì sì rí Nàtánẹ́lì, ó sì wí fún un pé, àwa ti rí ẹni tí Mósè ń sọ nínú òfin àti àwọn wòlíì ti kọ̀wé rẹ̀, Jésù ti Násárẹ́tì, ọmọ Jósẹ́fù.
Philip findeth Nathanael and said unto him, We have found him of whom Moses in the law and the prophets did write, Jesus of Nazareth, the son of Joseph.
Fílípì ń wá àánú bí.
And Philip was looking mercy here.
Ó wá àánú lọ́dọ̀ Jésù.
And he wants to look for mercy from Jesus.
Ìgbà tó rí àánú yìí,
When he saw this mercy, he called Nathanael.
ó pe Nàtánẹ́lì. Ẹni tí àwọn baba ńlá bá wa ti sọ.
Those that our forefathers have said,
Kí lorúkọ rẹ̀? Jésù ti Násárẹ́tì.
Jesus Christ of Nazareth.
Àwa ti rí, a ti mọ̀ ọ́n.
And we've seen him, we've known him.
Ó ti fi iṣẹ́ agbára hàn wá.
He has shown us the power of miracles.
A ti rí ìbùkún àti àṣeyọrí lọ́dọ̀ rẹ̀.
We have seen blessing and success in him.
A ti rí ògo àti ìyanu lọ́dọ̀ rẹ̀.
We've seen glory and miracle in him.
A ti rí ìgbéga àti ìlọsíwájú lọ́dọ̀ rẹ̀.
We've seen upliftment in him.
A ti rí àánú àti ìgbésókè lọ́dọ̀ rẹ̀.
We've seen mercy and elevation in him.
Tí o bá rí ìyanu,
If you can see this miracle, you are going to propagate this miracle.
wọ́n á kéde ìyanu káàkiri. Fílípì ló rí ìyanu bí yìí.
And Philip find that miracle here.
Ìyanu tó rí ni Jésù Kristi.
And the miracle he saw was Jesus.
Ìgbà míì àwọn kan kọ Jésù.
At times, people will be saying Jesus, and people who are making jest of Jesus.
Àwọn kan fi Jésù ṣeré. Àwọn kan fi Jésù ṣàwàdà.
People who are making jest of Jesus.
Wọ́n ti gbà pé orísun àti dìde àwọn làwọn fi ń ṣeré.
They've forgotten the origin of the upliftment they are making jest of.
Ẹni tó lè gbọ́
The person who can deliver you is the one that came from heaven.
òun ló ẹni tó tọ̀run wá. Ẹni tá a rán láti òkè ọ̀run.
The one that is sent from heaven.
Ẹni tí a bí níbi tó yàtọ̀.
The one that gave birth in an outstanding manner.
Ẹni tó kú tó jíǹde ńjọ́ kẹta.
The one that died and resurrected in third
Ẹni tó gòkè lọ́run.
The one that ascended into heaven.
Tí gbogbo àwọn èèyàn ń wò lọ bó ṣe ń gòkè lọ.
And people are seeing it as the way he was going.
Ọwọ́ rẹ̀ làánú rẹ̀ wà.
Is in his hand your mercy lies.
Ọwọ́ rẹ̀ nìbùkún rẹ̀ wà.
Is in his hand your blessing lies.
Àánú sọ̀rọ̀ ń bí báyìí.
And mercy speak here.
Philip lọ́kọ́ rí.
And Philip firstly see.
Philip wá ràánú yìí.
And Philip now saw this mercy.
Ó wá sọ fún Nathaniel pa ti rí.
And he was saying to Nathaniel that we've seen this miracle.
A ti rí ìyanu. A ti rógo.
We've seen this glory.
A ti rẹ́ni tí Mósè ń sọ nípa rẹ̀.
We've seen the one Moses was saying about.
Kí ni wọ́n ń sọ nípa Jésù?
What are they saying about Jesus?
Wọ́n ń sọ nípa olùgbàlà kan tí ń bọ̀ wá sáyé.
They are saying about a savior that is coming to the world.
Tí ó ràn gbogbo ayé lọ́wọ́.
That is going to help the whole world.
Tí ó gbé gbogbo èèyàn lórí sókè.
And is going to uplift the whole world.
Àwọn táìní ń bẹ́nu ayé wọn.
And those that are lacking in their life, as soon as they see, and lacking will vanish.
Tí wọ́n bá ti rí i, àìní máa parẹ́. Òṣì máa parẹ́.
And poverty will vanish.
Ṣùgbọ́n iyèméjì ò ṣeé gbà á.
But doubtfulness, you cannot accept it.
Tó bá fẹ́ gba Jésù, tó o mọ̀ pé ó lè yanjú ọ̀rọ̀ rẹ,
If you want to accept Jesus, and you can solve your problem, and have it in faith, have him in love, have him in unity,
gbà nínú ìgbàgbọ́, gbà nínú ìfẹ́, gbà nínú ìṣọ̀kan, gbà nínú agbára rẹ̀.
Accepting in his power.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Nàtánẹ́lì sì wí fún un pé oore kan ha lè ti Násárẹ́tì jáde? Fílípì sì wí fún un pé wá wò ó.
And Nathanael said unto him, Can any good thing come out of Nazareth? Philip said unto him, Come and see.
Ó ti ń lọ kiri lóòótọ́.
You have been wandering all about.
Àwọn èèyàn ń bi ọ́ pé kí ló mú bọ̀.
And people are asking, What have you received from it?
Ìyàwó ẹ̀ ń bi ọkọ ẹ̀ ń bi ọ́.
Your wife and your husband, they are asking you.
Àwọn ọmọ rẹ̀ ń bi ọ́ pé kí ló mú bọ̀.
Your children are asking you, What have you derived?
Wọn ò retí ohun rere kankan láyé rẹ.
They are not expecting Good thing from your life.
Ọ̀tá àtọ̀rẹ́ wọn ń retí nǹkan rere láyé yàn.
And the enemies don't expect good things.
Ẹni tí máa ń fúnni níre,
The one that gives someone goodness, They are asking, and the son of Nazareth, and you know the kind of town, And they don't do good there.
òun ni wọ́n ń béèrè. Ọmọ ìlú Násárìtì, ìlú tó ti wá, wọ́n á ní wọ́n ń ṣe eré ń bẹ. Wọ́n á ní lágboolé wọn wọ́n ń ṣe eré.
In their house, they don't do good.
Tó o bá yàn láti ṣe eré, wàá ṣe eré.
If you chose to do good, you are going to be successful.
Tó o bá yàn láti làlùyọ, wàá làlùyọ.
If you chose to be elevated, you will excel.
Ọkùnrin ń béèrè.
And this man was asking, What he did not understand, he was asking.
Ntí òye ní ń béèrè. Sóore kan lè ti Násárìtì jáde?
Can any good thing come out of Nazareth?
Èmi èèyàn rere ni mí.
Me, I'm a good person, and I must see good.
Mo dẹ̀ gbọ́dọ̀ ríre. Ìwọ ńkọ́?
What about you?
O gbọ́dọ̀ ríre.
You must see goodness.
Ire wà fún àwọn èèyàn rere.
Goodness are for good people.
Àwọn tí wọ́n ń ṣèfẹ́ Jésù.
Those are doing the will of Jesus.
Àwọn tí wọ́n ń wá Jésù.
Those are looking for Jesus.
Àwọn tí wọ́n ń pe Jésù.
Those are calling Jesus.
Àwọn tí wọ́n ń gba àdúrà.
Those are praying in Jesus' name.
Lórúkọ Jésù. Ohun tó wí bí yìí.
What he said here.
Jésù wá rí ìbéèrè wọn.
Jesus now saw their question.
Nígbà tẹ́nìkan máa ń béèrè béèrè,
When someone is asking a question, We are saying about Jesus.
à ń sọ nípa Jésù. Sóore kan lè ti Násárẹ́tì jáde?
Can any good thing come out of Nazareth?
Wọ́n á lọ́mọ Ìkirè ní.
And he's from Ikire.
Wọ́n á ní Gbọ̀ngán ní.
He's from Gbongan.
Wọ́n á lọ́dí Òmù ní.
He's from Odiomu.
Wọ́n á ní Pẹ̀tù ní.
He's from Ipetu.
Wọ́n á dárúkọ oríṣiríṣi ìlú.
They are going to mention all sort of town.
Wọ́n á ní wọn ò kì í ṣeré mbẹ̀.
They don't do good there.
Ìlú yẹn ti ní mark lára.
That town has been marked.
Bẹ́ẹ̀ ni ìlú Bẹ́ẹ̀ ni ìlú tó ti wá
Likewise, the town you come from
àti agboolé tó ti wá.
and the family lineage you come from.
A gbọ́ pé Jésù ti Násárẹ́tì jáde wá.
We heard that Jesus came from Nazareth.
But Nathaniel ti gbọ́n pa ẹ̀ Nathan ó ti gbọ́n pa Násárẹ́tì pé kò sí nǹkan rere mbẹ̀.
And Nathaniel has observed that there no good thing out of Nazareth.
Ó wá ń béèrè pé níbo Jésù ti jáde yìí?
And he was asking, It has been from Jesus.
Kò yẹ kó jáde níbi ó ti jáde yìí.
He's supposed not to come out where he came out from.
Ìdílé tó ti jáde kọ́ ló ṣe pàtàkì.
The family you came out from is not important.
Àánú ni kó gbé ọ jáde.
It is the mercy that should elevate you.
Ibi a bí ọ sí kọ́ ló ṣe pàtàkì.
Where you've been given back to is not so important.
Àánú ni kó gbé ọ jáde.
And mercy should take you out.
A lè bí ọ síbi tí ò dára.
You may give back to where it's not good.
Táànú bá ti sọ̀rọ̀, ogun ó sá lọ.
When mercy speaks, and problem will go up.
Agbára tógun ń lò ọ̀pọ̀.
And what the power of problem is not much.
Àánú ló lágbára lórí ohun gbogbo.
It is the mercy that have power on every situation.
Àwọn kan ti ṣèdájọ́ lórí rẹ.
Some people have made judgments concerning you.
Àwọn kan ti ṣèdájọ́ lórí ọmọ rẹ.
Some people have made judgment concerning your Some people have made judgment concerning your wife.
Àwọn kan ti ṣèdájọ́ lórí aya rẹ. Wọ́n ti ṣèdájọ́ lórí ọkọ rẹ.
They've made judgment concerning your husband.
Nínú ìgbìmọ̀ òkùnkùn.
In the kingdom of darkness.
Torí pé o jẹ́ ọmọ ológo.
Because you are a glorious child.
But àánú sọ̀rọ̀ lórí ẹ.
Mercy will speak concerning you.
Àánú yóò sọ̀rọ̀ lórí ìdájọ́ tán ṣe.
Mercy will speak concerning the judgment.
Àánú ṣògo lórí ẹ̀.
Mercy will prevail.
Ìbéèrè tán béèrè.
The question they are asking,
Ṣádùn kan wà Násárẹ́tì?
Do you have any sweetness in Nazareth?
Sẹ́nìkan lè jáde láti ìlú yẹn kó jẹ́ èèyàn?
Can someone come out from Nazareth and become good?
Agboolé wọn mọ̀ burú gan.
In their family lineage, they are so wicked.
Sẹ́nìkan lè jáde mẹ́ kó jẹ́ èèyàn?
Can someone come out from there and become successful?
Wẹ́sẹ̀ 47.
47.
Wọ́ wẹ́sẹ̀ yẹn, wẹ́sẹ̀ yẹn. Jésù sì rí Nàtánẹ́lì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀. Ó sì wí nípa tirẹ̀ pé, wò ó, ọmọ Ísírẹ́lì tòótọ́, nínú ẹni tí ẹ̀tàn kò sí.
Jesus saw Nathanael coming to him and said unto him, "Behold, an Israelite indeed, in whom there is no guile."
Ìdáhùn gbọ́dọ̀ wà fún ogun tí ń bọ́ ọjà lẹ́nu.
And there must be an answer to the problem that is afflicting you.
Kí ni ìdáhùn yẹn?
What is the answer?
Àánú sọ̀rọ̀ lórí gbogbo ogun tó ń gbé kiri.
Mercy will speak over all the problems.
Sórí ìṣòro tí ogun ní rèé.
The problem that the problem even are.
Kì í fẹ́ gbóhùn àánú.
You don't want to hear mercy.
Ó ti rí ní tó ń ṣẹlẹ̀ ń bí yìí.
Can you see what is happening here?
Wọ́n sọ nípa Nathanieli.
They are saying concerning Nathaniel.
Ó ń sọ nípa Násárẹ́tì.
He was saying concerning Nazareth.
Ẹni tó jáde láti Násárẹ́tì sọ̀rọ̀.
The one that is coming from Nazareth has spoken.
Ẹni tó sọ̀rọ̀, àánú ni.
And his mercy himself.
Jésù rí Nathanieli ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀.
And he was coming towards Jesus.
Ìbéèrè tó bi Fílípì léèrè.
And the question he asked Philip was, and the merciful one answered him.
Bàbá aláàánú ló dá lóhùn. Olùgbàlà ló dá lóhùn.
The Savior Him.
Olùdáǹdè ló dá lóhùn.
And deliverer answered him.
Olùgbani ló dá lóhùn.
And the one that can take someone answer him.
Ó dára ìyanu.
You are going to be delivered.
Ó sàmì.
Must not say amen.
Kóṣù tó parí, wà dáyàrá ìyanu.
You are going to do wonders.
Ibi tán rò pé ò lè dé láyé.
Where they say you can never be,
Wọ́n rò pé ò lè lo aeroplane.
You can never ride on aeroplane.
Irọ́ náà ń pa.
They are lying.
Àrà ìyanu yóò sọ̀rọ̀ nù rẹ.
Of goodness will speak in you.
Àánú tí ń bá ó ti ń bá Nathaniel sọ̀rọ̀ mi.
And mercy has been speaking with Nathaniel here.
Jésù rí Nathaniel ń bọ̀ àsọ̀dọ̀ rẹ̀.
And he was coming towards Jesus.
Ó wá ń wí nípa Nathaniel.
And he was saying concerning Nathaniel,
Wo ọmọ Ísírẹ́lì tòótọ́.
"Behold, an Israelite indeed.
Ẹ̀tàn ò sínú rẹ̀.
In whom there is no deception."
Ṣéèṣì ẹ̀tàn tó wà nú ẹ̀ ní òjò rọ́nà lọ?
Is it not deception in you that did not allow you to have the way out?
Ẹ̀tàn láàrin ìwọ àtọkọ rẹ.
Deception in among you and your husband.
Ẹ̀tàn láàrin ìwọ àtaya rẹ.
Deception among you and your wife.
Ẹ̀tàn láàrin ìwọ àti Jésù fún rẹ̀.
Deception in you and Jesus.
Ẹ̀tàn láàrin ìwọ àtòbí rẹ.
Deception between you and your parents.
Ẹ̀tàn ò dára nú ayé èèyàn.
Deception is not good in the life of humans.
Jésù ń sọ ń pa ọkùnrin yìí.
And Jesus was saying concerning this man, Daniel, that he did not have any deception.
Nathaniel pé kò lẹ́tàn nú. But ó ń béèrè tí ò yé.
And he was asking what he did not understand.
Jésù wá farahàn.
And Jesus now manifested himself.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next
Nathaniel sì wí fún un pé, níbo ni ìwọ ti mọ̀ mí? Jésù dáhùn. Ó sì wí fún un pé, kí Fílípì ò tó pè ọ́, nígbà tí ìwọ wà ní abẹ́ igi ọ̀pọ̀tọ́, mo ti rí ọ.
Nathanael said unto him, "When knowest thou me?" Jesus answered and said unto him, "Before that Philip called thee, when thou art under the fig tree, I saw thee."
Ipò tó wà, Jésù rí i.
The position you are, Jesus see.
Ipò tó wà, Jésù mọ̀ ọ́.
Your situation, Jesus knows.
Ó máa ń rí n tó jìnnà
He sees something that is afar concerning human being.
nípa ènìyàn. Iṣẹ́ wòlíì bí ó ti bẹ̀rẹ̀ rí.
And this is the works of prophet where he started.
Jésù sọ ibi tó wà.
Jesus said where he was.
Ó ti fojú ẹ̀mí rí i.
He has seen it with the spiritual eye.
Ó ti rí ọkùnrin yìí.
He has seen this man.
Ó rí ọkàn rẹ̀.
He has seen the heart.
Ó rí èrònú rẹ̀.
He has seen his thought.
Abẹ́ igi ọ̀pọ̀tọ́ ni mo ti rí ọ.
Under the fig tree I saw you.
Kí Fílípì tó pè ọ́.
Before Philip called you, Nathanael answered and said unto him, Rabbi.
Nàtánì sì dáhùn. Ó sì wí fún un pé, Rábì. Ó change òun.
He changed.
Àwọn tó jẹ́ ń gbèsè máa tó change òun.
And those that you owe debt, they are going to change their word.
Àwọn tó ń fojú ẹlẹ́yàwó ẹ̀ máa tó change òun.
Those that are molesting you, they are going to change their utterances.
Ṣebílẹ̀ Yorùbá láwà.
And we are in the Yoruba land.
Wọ́n ẹ̀ pẹ́ change o.
They will soon change their word and say, "He is my neighbor.
Wọn alẹ́bí mi ni. Aráalé mi ni. Ẹbí mi ni.
He is my family.
Ọmọ ìlú mi ni.
He is my township."
Ògo rẹ ti ń jáde nìyẹn.
And the glory is coming up.
Wọn alábùrò mi ni.
Ah, he is one of my siblings.
Wọn alẹ́gbọ̀n mi ni.
He is my elder one.
Ọkùnrin rí ìyanu.
This man saw the miracle.
Ògo sọ̀rọ̀.
And the glory speak.
Ó ní rábì.
He said, "Rabbi."
Ó mọ tí ń jẹ́ rábì.
You know what is called Rabbi?
Ìtumọ̀ ẹ̀ ní pólùkọ́ ní.
Said the teacher.
Àwọn tó ń pè lólùkọ́ nígbà náà.
Those are calling the teachers by then.
Àwọn èèyàn ńláńlá ni wọ́n máa ń pè lólùkọ́ ní.
They are elegant person.
Rábì.
Rabbi.
Ìwọ ni ọmọ Ọlọ́run.
Thou art the Son of God.
Ìwọ ni ọba Ísírẹ́lì.
Thou art the King of Israel.
Ìyẹn lẹ́rọ̀dù fẹ́ parẹ́ sí o.
That is why Herod wants to kill himself.
Ìwọ lọmọ Ọlọ́run.
You are the Son of God.
Ìwọ lọba Ísírẹ́lì.
Thou art the King of Israel.
Ògo sọ̀rọ̀ nú ẹ̀.
And glory in him.
Ògo nú ẹ̀ wá ń sọ ohun tó tọ́.
And the glory was not speaking the right thing.
Ìgbà tó go nú ẹ̀ tá a lè rí ẹ̀ mọ́lẹ̀.
When the glory has been dashed,
Tá a fi nǹkan bo àánú nú ayé ẹ̀.
something has covered mercy in him.
Ohun tí ń sọ ni pé ṣé n tó dá lè ti Násárẹ́tì jáde.
And he was saying that can any good thing come out of Nazareth?
Níbi ò ti rí pé nǹkan tó lè ti Násárẹ́tì jáde nǹkan dáadáa ni.
Philip did not see any good thing can come out from Nazareth.
Àwọn èèyàn máa yí ọ̀rọ̀ padà nítorí rẹ̀.
People will now change their utterances.
Ìyanu tuntun ó ṣẹlẹ̀.
New miracle will occur.
Ògo tuntun ó ṣẹlẹ̀.
New glory will occur.
Àánú ó gbé ọ dìde.
Mercy will elevate you.
Gbogbo ogun ayé rẹ yóò gbóhùn àánú lónìí.
All the problems of your life. And it's going to hear mercy.
Yóò jáde lórúkọ Jésù.
Going to go out in Jesus' name.
Tó bá wo tán sọ ń pa Násárẹ́tì yìí.
Say what they are saying concerning Nazareth.
Ibi wà ń bẹ̀.
And bad things is there.
Ogun wà ń bẹ̀.
Problems was there.
Ẹ̀rù wà ń bẹ̀.
And evil was there.
Ìṣòro wà ń bẹ̀.
Problems was Said Jesus came from there.
Àwa níbẹ̀ ní Jésù jáde wá. Ṣùgbọ́n nígbà tí Jésù sọ fún un nípa ọ̀rọ̀ ayé rẹ̀, nípa ìran ti wòlíì,
But when Jesus spoke to him concerning his work, concerning the works of prophet, Accepted Jesus as the Lord.
ó gba Jésù ní Olúwa. Ó gbàgbé ogun Násárìtì.
He forgot the problems of Nazareth.
Ó gbàgbé ogun bẹ̀.
He forgot everything.
Ó wá ń rí ìyanu.
And he now saw the wonder.
Ògo kan bẹ́nu rẹ.
There is a particular glory in you.
Ìwọ nínú.
You have it in you.
Èmi náà nínú.
I have it in me.
Agbára kan lọ fọ́ bò ó.
Power have covered it.
Agbára yẹn, àánú ó gbé kúrò bẹ́ẹ̀ lórúkọ Jésù.
He will take it out.
Ọ̀rọ̀ àánú ti jáde.
And the words of mercy have come out.
Ọkùnrin náà ti ń sọ̀rọ̀ àánú o.
And he has been saying the words of mercy.
Ó ń júwe Jésù.
And he was not describing Jesus.
Ìwọ ni ọmọ Ọlọ́run.
You are the Son of God.
Abó rí ìyanu bí báyìí.
Can you see the miracle here?
Ògo inú ẹ̀ ló ń sọ̀rọ̀.
And his glory in him speaking.
Tó o bá lógo nú ayé rẹ, tó o bá rí lò, kàntànkàntàn lọ́mọ ṣe kiri.
If you have the glory in you, if you cannot use it, you are going to be doing anyhow.
Ó kàn máa jẹ gbèsè kiri.
You are going to be in debt.
Ó máa ṣẹ̀sín kiri.
You are going to be in molestation.
Wàá dìdàkudà.
You are going to turn to That is why glory must speak.
Torí ẹ̀ lògo ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹni tí ò rógo lò, táànú ò sọ̀rọ̀ nú ayé ẹ̀, kì í mọ̀ wá wú.
Person that cannot use his or glory, he did not speak in his life, And you know how to behave.
Ẹni tí ń tọrọ owó kiri, yóò mọ kúnlẹ̀ ṣá, yóò mọ dọ̀bálẹ̀ ni.
The one who is begging for money, He's going to be kneeling and be prostrating unnecessarily.
Yóò mọ wójú rere yẹn káàkiri ni.
He's going to be seeking for human favor.
Ṣùgbọ́n tí Ọlọ́run bá dọ̀ ọ́ lóhùn, tí Ọlọ́run bá dọ̀ ọmọ ẹ lóhùn, tó dọ́kọ ẹ lóhùn, tó dáyà rẹ lóhùn, tó ń rán olùrànlọ́wọ́ kan sí ọ, nǹkan tuntun ó wọlé wá.
But when God answers you, when God answers your children, when He answers your husband, when He answers your wife, and send an helper to you, New thing will come into you.
Ìyanu tuntun kan wọlé wá.
New miracle will come They are going to be looking at you.
Wọ́n á máa fojú èèyàn láwù ẹ̀. Ìwọ náà dẹ̀ lèèyàn lánàá.
You are the elegant
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
in Jesus' name.
Ó ti rí Jésù.
He has seen Jesus.
Wò dá Jésù.
He did not And he answered.
Jésù dá a lóhùn. Ó sì wí fún un pé, nítorí tí mo wí fún ọ pé mo rí ọ ní abẹ́ igi ọ̀pọ̀tọ́ ni ìwọ ṣe gbàgbọ́.
And he said, because I said unto thee, I saw you under the fig tree. That is why you believe.
Ìgbàgbọ́ yẹn ló fi àánú rẹ̀ hàn.
Belief show the mercy.
Àwọn kan lọ church, wọn ò gbàgbọ́.
People are going to church, they did not believe.
Wọ́n ń gbàdúrà, wọn ò gbàgbọ́.
They are praying, but they did not believe.
Wọ́n ń kọrin, wọn ò gbàgbọ́.
They are singing, they did not have the faith.
But wọ́n ọkùnrin yìí, ó rí ìyanu tuntun.
But look at this man. He saw new wonders.
Ògo tuntun sọ̀rọ̀ nú ẹ̀.
New glory speak in him.
Jésù nítorí ẹ̀ ló ṣe gbàgbọ́.
And because of this, you believe.
Ìwọ sì rí i.
And you see.
Ìwọ sì rí ohun tó pọ̀ ju ìwọ̀nyí lọ.
And you are going to see what is greater than this.
Ìtẹ̀síwájú lọ́dọ̀ Ọlọ́run la fi mọ́ rere gbà lẹ́kùnrẹ́rẹ́.
And the progressiveness in God. Why we see abundant blessings.
Ó lè wọ́ Ọlọ́run wálé nì ká ṣe tiẹ̀.
You may see God today, and yours shall be possible.
Ó lè ṣe ọjọ́ 8 láti tẹ̀lé mi.
It can be next week, another And maybe in 2 weeks' time.
Ó lè ṣe ọjọ́ 15 láti tẹ̀lé mi. But jẹ́ kí n sọ kí nìkan fún ọ.
Let me tell you something.
A máa rè ọ ni.
And you will be worried
Níjọ́ tó bá fẹ́ rí nǹkan rí gbà lọ́wọ́ Ọlọ́run, á rè ọ́.
when you want to see good things from God. You will be worried because you do not know the moment.
Torí pé o mọ̀ bọ́ yóò rí gbà tàbí ò rí gbà. O ò nígbà bọ́ yóò rí gbà tàbí ò rí gbà.
You don't know how you are going to receive it.
Ṣùgbọ́n ire ó ṣẹlẹ̀ lónìí.
But goodness will occur today.
Ọ̀run ó ṣí fún bùkún lẹ́nu.
Heaven will open for you.
Ọ̀nà là fún lẹ́nu.
Way will be open for you.
Òun sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
Said, truly I said unto you,
Ẹ̀yin ó rí ọ̀run ó ṣí sílẹ̀.
you are going to see heaven will open.
Nítorí ta ni?
Because of who?
Ó sọ̀rọ̀.
You are not saying.
Ọmọ rẹ ń kọ́?
About your children.
Ọkọ rẹ àtaya rẹ ń kọ́?
About your wife and your Heaven will be open for you.
Ọ̀run ó ṣí sílẹ̀ nítorí aláàánú mi lẹ́nu. Máa wo ohun tó wí o.
Look at what
Àwọn áńgẹ́lì Ọlọ́run yóò sì máa gòkè.
And the angels of God will be ascending and be descending upon the Son of Man.
Wọ́n ó sì máa sọ̀kalẹ̀ sórí èèyàn. Ìyanu onílọ́po méjì ló fẹ́ gbà lẹ́nu.
Double wonders you want to collect today.
Ìyanu tó rírí tó rírí.
And the wonders you've never seen before.
Ìyanu tí ò ṣẹlẹ̀ rí.
Miracles that never occurred before.
Ìbùkún tó fèrò.
Blessing that you not even imagine.
Wo orí 2 ẹsẹ̀ 1.
2 verse 1.
Ìrètí Jòhánù orí 2 ẹsẹ̀ 1.
Chapter 2 verse 1.
Ní ọjọ́ kẹta, a ṣe ìgbéyàwó kan ní Kánà àti Gálílì.
And the third day there was a marriage in the Cana of Galilee.
Ìyá Jésù ń bẹ ńbẹ̀.
The mother of Jesus was there.
Bí ìyá Jésù ò bá sí ńbẹ̀, ìyanu ò ní ṣẹlẹ̀.
When Jesus' mother is not there, any
Gbogbo ohun tó nílò tí ìyanu ó fi ṣẹlẹ̀.
What you need to miracle to happen.
Gbogbo àwọn tí ó kóra jọ pọ̀ tójú òfin ní tì ọ́.
For those that be assembled and you never be put to shame.
Gbogbo àwọn tó ń dira wọn papọ̀ tó ń fi gbé ọ sókè.
Those that are going to unite themselves together.
Ó bá wọn pàdé lórúkọ Jésù.
Meet them in
Ìgbéyàwó kan ní Kánà àti Gálílì.
The marriage in the Cana of Galilee.
Ẹni tá a kọ́ pè ní ìyá Jésù.
The one that was called was the mother of Jesus.
Láì pè ìyá Jésù, Jésù ò ní lọ.
That is calling this mother of Jesus, Jesus will not attend.
Jésù sì wà pẹ̀lú yẹ̀ngbà náà.
And Jesus was with them, but they called the mother first.
But ìyá rẹ̀ náà kọ́ pè. Àwọn tó ń pè síbi ìgbéyàwó,
Those that called to the marriage, to a particular party,
síbi ìnáwó, ó máa ń jẹ́ àwọn tí ó yàtọ̀.
They are dignitaries.
Tọ́lọ́run bá gbé ọ dìde, táànú bá sọ̀ lórí ayé rẹ, lórí gbogbo iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ rẹ kéré ni ó tóbi, àánú lè sọ di n tó di ńlá.
When God elevates, when men speak concerning you, over the work you are doing, and your work is little, And mercy will multiply it.
Tó bá ti wá ṣẹlẹ̀, gbogbo èèyàn ni ó mọ̀ pọ̀ sí party.
When it occurs, And every people will call you to party.
Ó ti di èèyàn tó yàtọ̀ ni o.
And you have become an outstanding person.
Wọ́n epo ń gbèsè sí party o.
And they don't call the debtor to party.
Àfi tó yẹ pé party kéékèèké ni o.
If it is little party.
Mo kàn wo orí handset mi.
Now, our daddy now looked at the handset.
Mo bá rí kinní kan mẹ́.
He now saw a thing there.
Mo ní èwo láyé fẹ́lẹ́ tún send sí mi yìí o?
This man has sent to me again.
Èmi ò mọ tí wọ́n kọ́ bẹ̀ kọ́ jẹ́. Kò yé mi ń tèmi.
I did not even understand.
Sọ pé mi lọ party.
He no attend party.
Mo kàn send ẹ̀ sí ìyàwó mi ni.
He now sent it to mommy.
Mo ní kí náà sọlẹ̀ o.
What is happening again?
Ọlọ́run àpọ́n pè mí sí party kan ni o.
They are being invited to a party.
Mo ní à party tá a gbọ́ lórí rédíò.
The party that we not hear on radio.
N tí mo fẹ́ fà jáde rèé o.
What I want to pinpoint out.
Tán bá sọ lórí rédíò, mo jẹ́rìí ẹ̀ ó dì bẹ́ẹ̀.
When they say it on radio, and you will get there.
Torí kí náà dẹni?
Because of what?
N tí Wàsíù sọ́njò ní ìwọ́n náà fẹ́ lọ sí.
Wasiu said that day.
Sọ rántí tí Wàsíù Àyìndé sọ.
Ganu sí.
Aganu sí i.
You will go and ganu sí.
So kò wúlẹ̀ sọ lórí rédíò.
I not say it on radio.
Ó wá wà wọ́n kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
I now pinpoint some people.
Àwa tó pè kò sẹ́ni tó fẹsẹ̀ rìn débẹ̀ o.
And these some people that was invited, they did not get there.
Àpọ̀ rárá.
They are not so many.
Àjù bí 100 lọ.
They are not more than 100.
Èmi pẹ́ ní tó débẹ̀ ní tèmi.
And he went there late.
Èmi náà ní dẹ̀dẹ̀ ní sàré kò mbẹ̀.
And he will get out of there And just 30 minutes he used.
30 ìṣẹ́jú péré mo lò. Tó o bá pè mí sí party ẹ̀, tí n bá lu 30 ìṣẹ́jú, ó ṣe pàtàkì ní o.
You now call him. Use 30 minutes, you are so important.
Kò sáàyè púpọ̀ ní.
There's no more time.
Ó wà mọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ó ń kàkùn wóró yàn.
Some people now look themselves.
Kọ̀sẹ́ntì sọ pé bó wà ní báyìí.
Now what is it now?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ tó lọ.
Please have mercy on me. Give me money.
Sórí mo ṣe ń lọ.
And as he was going, people will now see.
Mo ní bóyá àwọn kan ó ti yọ gbọ́. Mo ní jẹ́ ń dira àwọn èèyàn mi lọ́wọ́ o.
Let me now make everything.
Mo kàn rí pé mo wọlé sọ àbá ìhùn rẹ̀ ní ọ̀kan.
Now went straight.
Ah, ah. Mo ní irú party wo lélẹ̀?
What kind of party is this?
Àwọn èèyàn mi bọ́ wà.
Where are my people?
Àwọn èèyàn mi tó ti gbọ́ pé àìkọ́rẹ́ ń bọ̀ wọ́n à
Where are my people that say Aikore is coming?
ń bàrẹ́ ni tí ń fún lówó.
I did not see the person to give money.
Mi mọ̀ rẹ́ni tí ń fún lówó.
Not see the person to give When he now went out,
Jíjáde tí mo jáde báyìí. Mo ní ọ̀dà fún àwọn odi kan wà níbí o.
there were some dumb people here.
Wọ́n pe àwọn odi síbẹ̀ ní tiwọn.
And dumb people were invited there.
Mo wá ráwó fún wọn.
He now gave them money.
Bọ̀ só mo pàtàkì tí mò ń sọ fún ọ.
Know the importance what I'm saying.
Wọ́n pe àwọn èèyàn kọ̀ọ̀kan.
They call the VIP.
Àwa táyé fẹ́rẹ́ tó wá pè yẹn.
And those that he invited, they are not too wealthy among those he knows.
Àìtún so olówó rẹpẹtẹ nú àwọn tó mọ̀. Kò pa àwọn olówó ńlá.
He did not call the wealthier people.
Ó tún wo àwa tá a tún ra change díẹ̀díẹ̀ tó wà lọ́wọ́.
And little change that with them.
Tó bá fẹ́ pa àwọn èèyàn ńlá ni.
If you want to call the wealthiest, they will not be their turn.
Ó tún lè mọ́ kàwá náà o. Ó ti rí báyé ṣe wà.
See how the world is.
Ìwọ náà dòkè o.
You are going to speak at the top.
Òkè pátápátá ló dé.
Big you are going to be.
Níbi tí Jonathan máa wà.
Where Jonathan will be,
Táyéfẹ́lẹ́ bá fẹ́ pè yọ wà.
we want to invite him.
Ibi Ọbásanjọ́ máa wà.
Where Obasanjo will be.
Yóò wà tó bá fẹ́ pè.
He will come if he want to invite.
Ibi àwọn èèyàn ńláńlá máa wà.
Where dignitaries are.
Ìwọ ló kàn.
You are the next.
Mo ní ìwọ ló kàn.
I said you are the next.
Oúnjẹ tí wọ́n ń wá kiri yẹn.
What you are looking for.
Wọn rẹ ni jẹ́ mbẹ́.
They did not see people to eat.
Ìkan wà tán gbélé báyìí sí ń kun ni.
People that some And people who did not eat it.
Àwọn èèyàn ọ̀jẹ́. Ó ní sẹ́mi náà jẹ́ mbẹ́.
Our daddy did not even eat there.
Àwọn kan rò pamọ́ la máa jẹ.
People now say he's going to eat He's going to eat semovita.
Àwọn kan ní sẹ̀mú máa jẹ. Àwọn kan ní rice máa jẹ.
Rice.
Èmi ò ń jẹ́ party.
He did not eat at parties.
Kò sí bí irú party ṣe lè ṣẹlẹ̀ tó.
No matter how the party is, he can never eat there.
Kó sì yá ìyàwó mi ní sin nǹkan ní jẹ́ mbẹ́.
If it is the mother-in-law, he can never eat there.
Kò sí tí mo fẹ́ jẹ mbẹ́.
Nothing he wants to eat there.
Odò náà sọ wá dá mbẹ́.
Is it good there?
Kí n wá máa bó yán mbẹ́.
That he should be making
Tàbí rice àti mọ́ínmọ́ín.
And rice and moi there.
White mo dẹ̀ wọ̀.
And On white.
Képo wá já sí i.
And now And they are going to make And send it.
Wọ́n kàn yọ̀ fọ́tò ni. Wọ́n kàn bọ́ send ẹ̀ sáyé ni. And then bó ṣe ń jẹ́ńjẹ yẹn, àwọn kan mọ̀ sọ ẹ.
As you are eating the food, some people will be observing you.
Wọ́n kàn ra ya fọ́tò bó ṣe ń gbé kí ni ẹ̀ sọ.
Now make your snap.
Wọ́n á kàn bọ̀ jù ta ni.
They are now send it to
Olówó gidi jẹ́ ń party.
Good people don't eat at party.
Ṣùgbọ́n àwọn olówó kan wà tó ní tìjú o.
Some people that did not have They can eat anywhere.
Kò síbi tó ń ti lè jẹun. Jẹ́ kí n sọ pé ń lórúkọ ẹ̀ jẹ́ ń party.
Let me say that.
Mo kì í jẹ́ mbẹ̀.
They don't eat at party.
Wo kíní kan tí mo wá ń sọ.
What I'm now saying, you can be elevated.
A lè gbé ọ dókè o. A lè sọ ọ́ di mímọ́ o.
You can be known.
Ọ̀nà ẹ̀ lè la o.
And your ways will be Three things I want you to know and have.
Nǹkan mẹ́ta mo fẹ́ kẹ́ ẹ ní. Èmi náà fẹ́ débi àyè ńlá.
I want to get to my place of joy.
Ní lọ́kàn.
Have it in mind
Máa sáré fún nú àdúrà.
and work it out in prayer.
Mọ́ gbọ̀nà ayé débẹ̀ o.
Don't cut corners there.
Sáré nú àdúrà.
And strive in prayer.
Olúwa, èmi náà fẹ́ débi àyè ńlá.
Oh Lord, I want to get to the top.
Àwọn ẹgbẹ́ mi náà wà ń bẹ́ẹ̀.
My mates are there.
Ibi tó pè ọ́ sí tó pè Dangote sí.
Where they are going to invite you and Dangote.
O ti rọra ẹ pín àbí.
And you say you can never.
Ọmọ ẹ máa mú ẹ lọ.
And your child will take you there.
O ti dàgbàlagbà bí.
And you are of Your children will take you there.
Ọmọ rẹ ó mú ẹ lọ bẹ̀. Tí n bá mú ìyàwó mi lọ bí tọ́sí ní party.
I now said to the wife, will they send her back?
Níbi ẹ̀yìn fa sọ́wọ́n lè yà mí padà. Wọ́n pọ́n yà mí lé jù fún mi gan lọ.
They are going to respect They are going to respect the mother.
Wọ́n á pọ́n yà mí lé dáadáa. Ìyá mi ń bi ẹ̀rọ àyèdè ń jó ni.
Where you are unable to go then, let us go there.
Ẹ jẹ́ àjọ lọ bẹ̀. Kẹ́ wá lọ wọn bí olówó ń gbé o.
And you should know where the rich people dwell.
Níbo ló ń gbé báyìí?
Where are you living now?
A sì yí padà bí ń gbé.
And you are
Ọ lọ máa gbé bí àwọn ọlọ́lá ń gbé lórúkọ Jésù.
Where the rich people are.
Tó bá wù ọ́, o lè lọ ra lẹ̀ ibi táyé fẹ́lẹ́ kọ́lé sí o.
If you like, you can go and buy land where Ayefele has built his mansion.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀ ní tèmi.
He don't want there.
Mo lé mi ò fẹ́ bẹ́ẹ̀.
He said he don't want And it's of old school.
Àwọn estate tó dó school ni. Ah, mo fẹ́ dé Lẹ́kì.
I want to go to Lekki.
Mo fẹ́ kọ́lé nu omi.
I want to be out inside.
Ìwọ ńkọ́?
What about you?
Ẹ̀rù ń bọ̀ àbí?
You are And don't look at the condition you are.
Mo ro condition tó wà. Kò sí tí ò lè ṣẹlẹ̀.
There's nothing that
Láàárín ìṣẹ́jú kan kó tó di ìṣẹ́jú kan.
A few minutes and transformation will occur.
Ìyípadà ó dẹ̀ dé. Wọ́n dẹ̀ mọ wọ̀ lókè.
And it can be coming up.
Èmi tán lé kánjẹ́jẹ́ ń jó onírè o.
Has been dragging up and down.
Tí wọ́n lé kánjẹ́jẹ́.
Been dragging at And at Modakeke.
Wọ́n lé mi Mọ̀dẹ́kẹ́. Gbèsè ló lé mi o.
It was debt.
Mo sá lọ Ilé-Ifẹ̀.
And he went to Debt also.
Gbèsè lé mi ń bẹ̀. Mo sá lọ Òṣogbo.
And Òṣogbo.
Gbèsè lé mi lọ́ṣogbo.
Debt also.
Mo wá sá lọ sẹ́kọ̀ọ́.
He now went to Lagos.
Gbèsè gbá mi ń bọ̀ọ̀lù káàkiri.
And the debt rolled him like a ball.
Mo tún sá lọ Lomé Tógò.
And went to Lome Togo.
The same gbèsè lé mi ń bẹ̀.
This same then pursue him.
Ọwọ́ àmọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo wá dé Ìbàdàn.
He now went to Ibadan.
Gbèsè wá lé mi kiri.
And debt And this Ibadan was too much.
Ti Ìbàdàn ló le jù. Ah, ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè Ìbàdàn, Ọlọ́run bá ń san o.
God will pay your debt.
Wọ́n máa ń fìyàn ṣẹlẹ́yà ni.
They molest someone.
Gbèsè kò sì dá pọ̀.
And that debt is not good.
Ẹni tó ń gbé yàrá kejì lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀ ò ní yọjú bọ́lọ́pàá bá fẹ́ mú ọ.
And the person who is living close to you, he will not answer to you.
Wọn ò ní máa ṣe chọ́chọ́chọ́chọ́.
They will not now be doing hypocrisy.
Ṣùgbọ́n Ìbàdàn bíi.
But there in Ibadan,
Ah, Ọlọ́run ní jẹ́ ó jẹ gbèsè.
God will not allow you to be in debt.
Ó máa ń lágbára pọ̀.
He is powerful.
Wọ́n á lọ sọ fúnra wọn.
They are going to tell each other.
Wọ́n á ló ti lọ gbó nílápò.
And they are going to They are going to see.
Ó ti lọ gbó ṣìpù o. Wọ́n á dẹ̀ sọ fálágan mẹ́tẹ̀ẹ̀ta.
Going to tell They are going to meet you on the Who have you offended?
Wọ́n á dẹ̀ pàdé rẹ lójú kan. Wọ́n wá níta ló ṣẹ̀. System Ìbàdàn ni.
That is the I'm not saying the child of And you know we have strangers in Ibadan.
Mi ì sọ pé ọmọ Ìbàdàn o. Ṣe ń pa àlejò ti pọ̀ jù yín lọ. Ìlú yín dáa ni.
And your town is good.
Ṣùgbọ́n ah, tó bá jẹ gbèsè.
But if you are in
Ìbàdàn mọ́kọ́ ti rírú ẹ̀rí láyé mi.
It's in Ibadan. He first saw this.
Wọ́n ti mọ́ Ìyàgànkù
And from Iyaganku, from
lórí gbèsè. Ọjọ́ tán yọ mí ń bẹ̀.
And God now pursuing him.
Àwọn dẹ̀ ti lọ fọgbọ́n pọ́n gbèsè mi pọ̀n á dóde mi.
And another debtor has come again.
Àwọn yẹn náà tún mọ́ ọlọ́pàá lọ́wọ́.
And they came with police.
Wọ́n tún lọ sọ mí sọ́jọ́.
And another at Ojo.
Kí n tún tó jáde lọ́jọ́.
Before he came from Ojo, he now go and tell another people.
Wọ́n ti lọ sọ fún àmì. Àwọn yẹn ti mọ́ ọlọ́pàá wá.
And the police.
Njọ́ mo tún jáde, wọ́n tún mú mi lọ bò mí.
And another one.
Ah, Ìbàdàn dẹ̀ da o. Mo ní ẹ dáhùn báyìí. Mo ní Ìbàdàn dẹ̀ da o.
And Ibadan engineers are good.
Ibi mo ti máa ń rí.
It's here in Ibadan you saw it.
Agboolé tó bá ń gbé tó bá jẹ gbèsè.
Where you are living, if you own them, they are just be peeping.
Wọ́n mọ̀ yọjú ní báyìí lábẹ́ géètì.
Wọ́n mọ̀ yọjú ni.
They have been peeping.
Ah, àwọn aná ti mú un.
Ah, they've taken him away.
Ogun burúkú ń bá bọ̀bọ̀ ìjà o.
And this evil problem is
Ah, ah. Tó nìkan ni.
Is he the only one?
Wọn ò ní rò pé iṣẹ́ ayé ni.
They will not think that it's the problem of the evil.
Wọ́n wà máa fìyàwó ẹ̀ ṣe yẹ̀yẹ́.
They'll be molesting the wife.
Jẹ́jẹ́ mo ti ṣẹ̀sìn last.
And he was molested at Jeje area.
Mo ti lọ ọbẹ̀, mo ti lọ múnú àwọn èèyàn dùn.
He has went there to go and make people happy.
Mo ti lọ wọn kàn tí ẹ̀ ní dá mọ̀mọ́.
Can never recognize him again.
Mo lọ Èkó ní December.
And he went to Lagos December.
Ìyá yẹn ó ti lé lógún ọdún
And over 20 years that is owing the debt.
tí mo ti jẹ́ lówó. Mi ò rántí.
He not even remember.
Bí mo ṣe rántí, mo padà lọ.
Immediately he remembered, he now went there.
Bá a ṣe wọlé báyìí, ìyá yẹn ń ta leléyìí?
When they got there, The woman said, "Who is this?"
Kò dá mọ̀mọ́.
Cannot recognize him again.
Ta leléyìí?
"Who is this?"
Mo ní mọ̀mọ́.
Say, "Mommy."
Àwọn ọlọ́pàá dẹ̀ tẹ̀lé mi.
And said, police people followed him.
Mo lé mi ní Rúbẹ́nì Olúbísí. Olúbísí náà mọ̀ mí sí. Mo lé mi ní Olúbísí.
He said, "I'm Olubisi."
Olúbísí.
Olubisi.
Ọkọ rẹ̀ ti cramp pé
And the husband of Graham.
máa ń gbèsè jó ni rè.
This is the man that hold the He now look at the police and all the entourage.
Ó wá wo àwọn ọlọ́pàá bá ṣe tẹ̀lé mi àti gbogbo àwọn tó tẹ̀lé mi. Ah, ó wá wò ó.
And now observe.
Ìyá ẹ ní Olúbísí.
Said Olubisi,
Ṣe bọ́ ọjà ló kí ló tún mọ́ ọlọ́pàá wá ṣe ń bì?
"What have you come to do with the police?"
Ìyípadà ti dé.
A transformation has It's going to be your turn.
Yóò kàn wọ́n náà. Yóò kàn wọ́n náà.
Be your turn.
Ìkíní, ìyá Jésù àti pè bí.
And the mother of Jesus has been called.
Kí mo pè ń kìíní fún yín?
What I do I call?
Mo ń sọ̀rọ̀ kan lọ fún yín. Mo fẹ́ débi àyè ńlá. Máa ronú ọkàn kọ́ wa máa tẹ̀ lọ́lọ́run.
Thinking to you and should follow God.
Ẹni tó lè mú ọ débẹ̀ lọ́lọ́run o.
It's God that can take you.
Ìkejì, èmi náà fẹ́ di ńlá.
The second one. I want to become great.
Kì í ṣe pé wọ́n máa fi ẹnu sọ lásán, wọ́n máa fi àdúrà sí.
Not say you are going to say with lips.
Mo fẹ́ dà yìí, lèmi náà fẹ́ dẹni ńlá.
I want to be great.
Ìkẹta, mo fẹ́ dá àrà tẹ́nìkan kan ò dá rí nílé wa.
I want to do what people have never done before.
Àrà tẹ́nìkan kan ò dá rí nílé wa.
The style that people have never done in my family.
Mo fẹ́ dára yẹn.
I want to do it.
Mi mọ̀ bọ́ yóò yí ọ báyìí.
I don't know, maybe you understand.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o bá ti nínú ayé rẹ, tó o dẹ̀ ń rò ó, wà á débẹ̀.
These three things, if you have it in you, if you are thinking, you are going to get there.
Àwọn tó ń fi ọ̀sẹ̀ mọ́ wò wọ́n mọ́.
Those that are making jest of you, don't Those that are making jest of you, don't
Àwọn tó ń kàn lábùkù mọ́ wò wọ́n mọ́. Pásọ̀ rẹ sọ pé ọ̀rọ̀ ẹ ti sùn mọ́ wọ́ rí.
Don't worry about the
Ẹni tí ìsú ń bẹ, Jésù ní ìsú.
And Jesus don't fed up.
Wòlíì sọ pé wàhálà ti pọ̀ jù.
And the prophet said, "Your problem is too much."
Ìgbẹ́ bẹ̀rẹ̀ jọ, ìwọ náà fi ń kúnjọ.
When you started the church, you are the one that making the congregation.
Wọ́n mojú ẹ̀ ń gbà yẹn.
They know you very well.
Ìgbà àjọ dàgbà tán,
When you church grew up, because you don't have the money, they don't know you again.
torí pé ò lówó lọ́wọ́, wọn wàá mojú ẹ. Ìyẹn ló wá ń sunkún sí.
And you are now crying.
Ẹkún kí ló ń sun?
What kind of cry?
Wàá jánà.
You are going to have You are going to be supplied.
Wàá sọ̀tẹ̀ lóore. Wẹ́sẹ̀ kejì, a sì pé Jésù àti àwọn ọmọ ẹ̀yìn pẹ̀lú síbi ìgbéyàwó.
And both Jesus was called and his disciple to the marriage.
Ìyá Jésù àti Jésù àtàwọn ọmọ ẹ̀yìn.
And the mother of Jesus. And Jesus and his disciples.
Àwọn tó bá pàdé tọ́rọ̀ rẹ̀ ó fi dayọ̀.
The people that are going to meet and you will be joyous.
Àwọn tọ́lọ́run ó bá sọ̀rọ̀ tí ó fi gbé ọ dìde.
People God is going to speak to you and you'll be elevated.
Àsìkò ti tó báyìí.
The right time has come.
Àánú gbọ́dọ̀ lógun ayé ẹ̀ dànù.
Mercy is supposed to chase your problem.
Àánú gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ogun ayé rẹ.
Mercy is supposed to speak concerning
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí ẹsẹ̀ kẹta.
Verse 3.
Nígbà tí wáìnì sì tán.
And when they wanted wine and went to
Wọn ò mọ̀ pé wáìnì ó tán.
They don't know that wine will be finished.
Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù sì wí fún un pé,
When wine was finished, Mother of Jesus said unto him,
iṣẹ́ tá a rán lọ́wọ́ jẹ́.
"And come and deliver the message."
A rán wọn náà ní sẹ́nu ayé yìí o.
You have been delivered this message.
Ọmọ kọ́lé fáwọn èèyàn.
You are going to build house for people.
Ọmọ fáwọn èèyàn lẹ̀.
You are going to give people plots of land.
Ọmọ fáwọn èèyàn mọ́tò.
You are going to dash people cars.
Ọmọ fáwọn èèyàn visa.
You are going to give people visa.
Ọmọ ràn àwọn èèyàn tó pọ̀ lọ́wọ́.
You are going to help different people.
Iṣẹ́ tá a rán Jésù rèé o.
This is the message was sent.
Ọmọ ẹ̀yìn àti ìyá rẹ̀.
And the disciples and the mother.
Ìyá Jésù sì pé wáìnì ti tán àbí?
And he observed that there is no more wine.
Ìyá Jésù wí fún un pé wọn kò ní wáìnì mọ́.
And he said unto her, "They don't have no wine."
Ó nílò Jésù, Ọlọ́run àtẹ̀mí mímọ́ nínú ayé rẹ̀.
You need Jesus, God, and Holy Spirit.
Torí ijọ́ táìní bá dé,
Because when there is lacking,
wọn kò ní wáìnì mọ́.
they don't have wine Anymore.
Níbo ni wáìnì wà?
Where is wine?
Wọ́n mú tán náà ni.
And they Jesus said unto her, "Woman, what have
Jésù wí fún un pé kí ni ṣe tèmi tìrẹ obìnrin yìí? Ibẹ̀ ló yẹ ká ti máa ní sùúrù.
And you should be patient.
Máa gbàdúrà.
Pray.
Máa ké pe Ọlọ́run.
Call unto God.
Kò gbàgbé rẹ o.
He did not forget you.
Àsìkò rẹ ni kó tètè dé.
Your moment will soon come.
Ó wọ́n tí Jésù wí fún ni.
What Jesus said, What has done with me?
Kí ni ṣe tèmi tìrẹ obìnrin yìí? Wákàtí mi ò tí ì dé.
My hour has not yet come.
Ojú ní káwọn kan lónìí òjò ọ̀rọ̀ náà lọ o.
People are in age today.
Wọ́n á ṣiṣẹ́ ilé díẹ̀.
They are going to do the work little.
Wọ́n ti níjàkulẹ̀, wọ́n á tún ṣe yẹn díẹ̀.
And they are going to do another one.
Wọ́n tún níjàkulẹ̀, wọ́n á ṣe ilé díẹ̀.
They are going to do another job.
Wọ́n ń fọwọ́ baṣẹ́ tètè ni.
They are working little by little.
Wọn ò ní faradà.
They don't have the endurance.
Ìyá Jésù fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé iṣẹ́ tá a rán nu, ohunkóhun tí ó bá wí fún yín,
What of Jesus now said then? And whatever he said, do it.
ẹ ṣe. Jésù sọ̀rọ̀.
And Jesus has when the hour
Ńgbà wákàtí dé, ó ní ẹ lọ pọnmi kún kòkò wọn ni.
Go and make water to the jar.
Ìkòkò mẹ́ta dẹ̀ wá ńlẹ̀.
And there are three pots of water.
Ẹsẹ̀ keje, ó ló kún dé etí.
And it was full to the brim.
Ó sì wí fún ọ lẹ́sẹ̀ kẹjọ pé ẹ bù ú jáde nísinsìnyí kí ẹ gbé tó olórí aláṣẹ lọ.
And he said to them, the verse 8, And he said unto them, Draw out now and bear unto the governor of the feast.
Wọ́n sì gbé e lọ.
And they went there.
Olórí aláṣẹ tọ́ wò.
And he tasted it.
Ìyanu tí ò rí rí.
And the wonder he has He have seen.
Ó rí i. Àánú sọ̀ láyé ẹ̀ lẹ́nu.
And mercy speaks.
Àwọn pásọ̀ sọ̀sọ̀ wọn di jágbà.
And the pastors are going to be out of them.
Ọ̀ bọ̀ lọ́wọ́ wọn láàárọ̀ yìí. Àwọn wòlíì orí afẹ́fẹ́ tó sọ̀rọ̀ wọn di jágbà.
And the online prophet, you are going to be You are going to be out of their bondage.
Ọ̀ bọ̀ lọ́wọ́ wọn láàárọ̀ yìí. 5,000 5,000.
5,000, 10,000.
10 10,000. Èló ń Jésù gbà mí?
How much Jesus collected here?
Tó o bá fẹ́ kádùrà rẹ̀ ó gbà.
You want your prayer to be answered.
Ibẹ̀ náà lẹ́dẹ̀ máa ń lọ jù.
And you are going there frequently.
Ọjọ́ tó máa ń ṣe program ọ̀bọ̀yá Wednesday ni.
Maybe on Wednesday when they do their program.
Èrò ọ̀lọ́ bí omi ni.
And we have congregations of multitude.
Àjọ lẹ́dẹ̀ lọ ń dá ń bẹ̀.
And you are making there.
Níbi tẹ́ ẹ̀ tí ní dájọ́ ẹ̀ ní lọ bẹ̀.
Where you never take, spend any time. You will never go there.
Torí ẹ believe pé àjọ tẹ́ ń dá yẹn lẹ́ẹ̀fi jẹ́ èèyàn.
Because of the money you are contributing, you become someone.
Wọn olóṣì máa ń pọ̀ ń bẹ̀.
And the wretched people abound there.
Ìyanu tí ó mú ọ bọ́ lọ wọn.
Miracle that will occur, that will out of
Yóò ṣẹlẹ̀ sí ọ lórúkọ Jésù.
Of you in Jesus' name.
Jẹ́ ká dé ká gbàdúrà.
Let's stand and let us pray.
Àdúrà mẹ́ta la fẹ́ gbà.
This point of prayer, three, we want to pray.
Ògo mi.
My glory,
Àánú.
Mercy.
Gbé ògo mi dìde.
Use your mercy to uplift my glory.
Ògo mi, gbóhùn àánú lẹ́ẹ̀kan sí i.
My glory, hear the voice of Are you here?
So wà ń bí sá. Ògo mi, gbóhùn àánú ọmọ mi lẹ́ẹ̀kan sí i.
Hear the words of mercy.
Àánú fẹ́ sọ̀rọ̀ lórí ògo rẹ.
Mercy wants to speak concerning your glory.
Tó bá ti sọ,
When he speaks,
ògo rẹ gbọ́dọ̀ dìde.
and your glory will be elevated.
Ògo rẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde.
And your glory must speak out.
Ògo mi, tẹ́tí sílẹ̀.
My glory, Open your ear.
Ohùn àánú fẹ́ jáde sí ọ.
And the pronouncement
Ó yá, gbóhùn àánú kó dìde àdúrà. Lánú kó gbàdúrà.
Mouth and pray.
Ògo mi o.
Glory.
Gbóhùn àánú lẹ́ẹ̀kan sí i.
Hear the voice of mercy once again.
Ṣó wà mẹ́ẹ̀?
Are you there?
Ògo mi.
My glory.
Gbóhùn àánú lẹ́ẹ̀kan sí i.
Hear the pronouncement of mercy once.
Àánú bá ti sọ̀rọ̀, kò sẹ́ni tó lè dó rẹ̀ dúró.
Mercy speak. No one that you can stop it.
Ibi àánú bá ti sọ̀rọ̀, ogun àtàìsàn máa ń dàwátì.
Where mercy speaks, and their problem vanish.
Ìpọ́njú máa ń di àwátì.
Wretchedness vanish.
Ògo mi o.
Glory.
Ó mọ̀ pariwo.
You are now speaking out.
Gbóhùn àánú lẹ́ẹ̀kan sí i.
Pronouncement of mercy.
Gbóhùn Jésù lẹ́ẹ̀kan sí i.
Pronouncement of Jesus.
Ó gbàdúrà o.
You are now praying.
Jésù ó sọ̀rọ̀ sáyé ògo rẹ.
Speak concerning to your glory.
Ògo rẹ ó gbóhùn Jésù lẹ́ẹ̀kan sí i.
Your glory will hear the voice.
Jésù làánú.
Jesus is the merciful.
Àánú ó lé gbogbo ogun ayé ẹ̀ kúrò.
He will chase away all your problems.
Yóò bá gbogbo ogun ayé ẹ̀ wí.
Solve all your problems.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Our Lord. Amen. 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 In Jesus.
Ẹ gbàdúrà.
You are not praying.
Ìdè tá a fi dè mí àtògo mi.
Bondage that has been tied my glory and
Àánú ọ̀yá já.
Mercy on
Jésù aláàánú, ọ̀yá já àdúrà.
Jesus' name.
Ìdè tá fi di ògo mi, Jésù aláàánú, ọ̀yá máa já. Àánú já dànù. Ìdè àìní,
Bondage of poverty.
ìdè òṣì, ìdè ojú kan, ìdè àìní connection.
The bondage of wretchedness. Bondage of stagnancy. The bondage of connection.
Ọ̀yá, Jésù aláàánú máa já gbogbo ìdè
Jesus, untie all that has used to tie down
tán fi dògo mi mọ́lẹ̀, tán fi bògo mi mọ́lẹ̀, tán fi fògo mi pamọ́.
used to cover my Used to cover my glory.
Jésù aláàánú, ọ̀yá já gbogbo ìdè.
One.
Já gbogbo ìdè tó wà lára ògo mi.
And untie
Ìdè máa ń já lára ògo mi o.
all bondage be out.
Ẹ máa já. Jésù máa já. Jésù aláàánú o, já gbogbo ìdè tó fi dògo ọmọ mi, ògo aya mi, ògo sẹ̀ránṣẹ́ mi, ògo àánú mi. Jésù aláàánú o, mo rí pé ó ti fi dèdè mi, èmi àtògo mi náà fi dèdè. Ọyẹ ẹ máa bá mi jáde. Ìdè tó fi dògo mi, ẹ máa já. Ẹ máa gbàdúrà.
Pray.
Ẹ máa gbàdúrà, yìí ọkùnrin, ẹ̀yin obìnrin.
Men and women, pray.
Ọmọ rẹ ń kọ́?
What about your children?
Wọ́n ti fi dèdè ògo rẹ̀.
It has been bondage.
Wọ́n fi dọ́mọ ẹ mọ́gùn ẹ̀ ní.
It has been the bondage of
Ẹ máa já.
Untie.
Ẹ máa já.
Take the bondage away.
Ẹ máa já.
All the bondage.
Ìdè ọ̀yá já.
All the bondage.
Já lórúkọ Jésù.
Be untied in Jesus' name.
Lórúkọ Jésù.
Jesus' name.
Olúwa wa.
Lord. Amen. Amen. Amen in Jesus.
Ṣílẹ̀kùn ìbùkún àtàánú fún mi.
Open the doors of mercy and blessing.
Ilẹ̀kùn ìṣeré àti ìgbéga.
The door of success and upliftment.
Ilẹ̀kùn àṣeyọrí àtàlùyọ.
The door of success.
Gbogbo ilẹ̀kùn tó wá fẹ́ kó sí ìtàlàáfíà.
And all Open.
Ó yẹ ṣí. Mo fẹ́ wọlé agbára lọ.
I want to enter.
Mo fẹ́ wọ yàrá àánú lọ.
I want to open.
Mo fẹ́ wọ yàrá ìbùkún lọ.
I want to I want to enter the
Mo fẹ́ wọ yàrá ìṣeré lọ. Ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ògo, ẹ ṣí. Àdúrà.
Ilẹ̀kùn ògo àti ìbùkún.